Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n pa ọmọ yẹn jáde látijọ́ yìí, ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú Yorùbá, nǹkan tẹ́ ṣe tó yẹ pé ẹ̀yin lẹ worst jù nínú gbogbo tribe nìyẹn. Ẹ̀yin lẹ worst jù. Ipò lówó láyé, Ìgbò, Haúsá wọn lówó jù yín lọ. Ipò ṣe rere láyé, Ìgbò, Haúsá wọn ṣe jù yín lọ. Ẹ̀yin lẹ máa máa ṣe nǹkan, lẹ máa máa wá social media validation, ẹ̀yin lẹ máa máa pariwo. Ẹ dẹ̀ ti gbàgbé pé èèyàn yàtọ̀ sérò, èèyàn ó yàtọ̀ sérò. Ẹ̀yin lẹ máa ṣe pé ìbá tí ìdóyàwó ara yín kẹjọ́gbọ́n ara yín kò tí ẹ̀ tí orí burúkú ti bá yín látilẹ̀. Ìtòrí ẹ̀rọ lọ́n ṣe fi irú Bọ́lá Tinubu jogún fún yín. Ṣé bóun náà là ń nínú justice for Mohbad? Àbí kò yé yín? Now that is not the bone of contention. In anything tẹ́ bá ń ṣe iṣẹ́ ń gbọ́, ẹ máa rántí pé èrò yàtọ̀ séèyàn, èrò yàtọ̀ sí èèyàn. Ah, èrò pọ̀ nù bẹ́yẹ gan, èrò pọ̀ nù bẹ́yẹ gan, ó yàtọ̀ sí èèyàn. Tó bá ní kán ṣe roll call, kọ́ máa tick, ṣé lágbájá wà ń bẹ̀, ṣé tàmẹ̀dú wà ń bẹ̀, ṣé èèyàn báyìí wà ń bẹ̀? Kò ń ṣe èrò, kò ń ṣe èrò. Èrò, ẹ jẹ́ kí ẹ máa sọ, èrò yàtọ̀ séèyàn. Àbẹ́ ẹ̀gbọ́n mi. So Ọlọ́run á bá wa fọ̀run kí àwọn tó kú yẹn. Ẹ̀yin tí mo dẹ̀ ń wò, gbogbo ẹ̀yin tájọ́ bẹ̀rẹ̀, àtẹ̀yin tẹ́ join wa láàrin, àti gbogbo yín pátápátá, mo gbàdúrà lẹ́ni. Àwọn ní káwọ́ sórí fẹsẹ̀ jọlẹ̀ lórí ọ̀rọ̀ yín o. Mo máa ń sọ kinní kan, ìdùnnú àtayọ̀ tá fi bẹ̀rẹ̀ justice for Mohbad, òun la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Ẹ bá mi sọ fún lórí burúkú àwọn tó ń yọ àwọn tó kú. Bàbá rà ló sọ, ó ní ọ̀run dẹ̀dẹ̀ má kánjú, gbogbo wa là ń bọ̀, gbogbo wa la jẹ gbèsè kú, gbogbo wa pátá la jẹ gbèsè kú, ọjọ́ tó máa dé la mọ̀. Ṣùgbọ́n kí ni mo máa ń sọ? Ọlọ́run á jẹ́ kí ikú kó ka iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Ọlọ́run á jẹ́ kí ikú kó ka iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Bàbá rà ló sọ pé bí a bá ń joyin, bí a bá ń jàdùn, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o, ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń momi, bí a bá ń momi ojú lámùsùn, ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Kò sẹ́ni tí ò ní kú, kí ọjọ́ jìnnà síra wọn ní lórúkọ Jésù. Àdúrà mi fún gbogbo wọn ni pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ supporter justice, ẹ bá wa lọ kí disturbing TikTok. Mo mọ city táǹtì Yẹmí wà l'Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ supporter justice náà, ẹ bá wa lọ kí àwọn parents àǹtí Yẹmí. Àbí kò yẹ yín? Ẹ lọ bá wa kí àwọn parents àǹtí Yẹmí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Anything can happen. Gbogbo wa la ní traces heart attack, la ní traces high blood pressure. Bàbá ṣe maintain ẹni. Am I communicating? Bàbá ṣe maintain ẹni. Kò sí péyàn kankan ń ṣe ìkà fẹ́yàn kan. Tó bá rí ìkà yẹn ṣe, Ọlọ́run gbà fún ẹni. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbà fún ẹ láti ṣe ìkà yẹn, tó bá lọ pẹ̀ lára rẹ, kó sọ pé Ọlọ́run ń ṣe Ọlọ́run. Àbí kò yẹ yín? Wọ́n ní Chicago làǹtí Yẹmí ń gbé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lè bá wa lọ kí àwọn parents wọn, we will really appreciate it, because àǹtí Yẹmí yìí ní daddy láyé, wọ́n dẹ̀ ní ọmọ láyé. Ẹ̀yin tẹ́ bá lè lọ, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà náà, tẹ́ bá lè bá wa lọ kí disturbing TikTok parents, ẹ lọ bá wa kí wọn. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á dẹlẹ̀ fún wọn, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Family tán fi sílẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ọlọ́run wá ní ṣe lóko àkúfà.
Àbí kò yé yín? Àfi tó bá wá ní nǹkan tí Mohbad náà ti kọwọ́ bọ̀. Ṣùgbọ́n tí ò bá ní nǹkan tí Mohbad ti kọwọ́ bọ̀, tóun náà ò ti lẹ́jẹ̀ èèyàn lọ́wọ́, because gbogbo nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ gan kò yé mi, kò yé mi gan mọ́. I have to be honest with you. Irú ibi tó lórí burúkú yẹn ti ń sọ̀rọ̀ lánàá yẹn, ṣebí torí ẹ̀ ló ṣe pa Mohbad. Irú ibi tó ti ń fún l'award yẹn, kó kọ́kọ́ ṣubú sílẹ̀, kó máa pọ̀ ẹ̀jẹ̀, kó máa kà. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé his ways are not our ways. Àbọ̀rọ̀ mi ò yé yín? So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, ẹni tó bá wà níbi tí àǹtí Yẹmí ń gbé, káàntí Yẹmí, ẹ lọ bá wa kí àǹtí Yẹmí. Ẹni tó bá wà níbi tí Disturbing Network ń gbé, ẹ lọ bá wa kí wọ́n bẹ̀. Ẹ ṣe àní rírọ ẹ̀ mọ́. Mo máa ń gbàdúrà kan lójoojúmọ́ tí mo dẹ̀ máa ń gbà fún gbogbo yín. Ìdùnnú àtayọ̀ tá fi bẹ̀rẹ̀, àbí kò yé yín? Ìdùnnú àtayọ̀ tá fi bẹ̀rẹ̀, ìdùnnú àtayọ̀ náà la máa fi parí ẹ̀. Gbogbo ojú àti gbogbo àwọn tó bá wa bẹ̀rẹ̀ justice yìí, gbogbo wa náà la máa jọ parí ẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Yeah, nǹkan kan ṣẹlẹ̀ ní inú inquest. Kí tó lọ sí inquest, mo fẹ́ sọ nǹkan kan fún yín lọ́sàn-án yìí. Mo máa ń sọ fún yín pé mi máa ń observe nǹkan ni. Ṣé ń gbọ́ mi? Ṣé gbogbo yín rí Headies tán ṣe lánàá? Ṣe rí Headies tán ṣe lánàá? Tẹ́ bá rí, kẹ́ nawọ́ sókè. Okay, máa block ẹ tó bá ti padà wá. Don't worry, I will block the person. Ṣé gbogbo yín rí Headies tán ṣe lánàá? Mo fi update kan sórí kinní mi ń sìn. Mo fi update yẹn sí TikTok, so ẹ lè má rí. Mohbad was awarded yesterday at the Headies. That was the 17th Headies Award. Àbí kò yé yín? Wọ́n ní wọ́n fún Mohbad ní award. Ah, Disturbing TikTok ni mo sọ pé Disturbing Network. Ṣé nǹkan tí mo sọ ni? His name is Disturbing TikTok, ẹ má bínú. Wọ́n ní wọ́n fún Mohbad ní award ní Headies. This is a boy tó ti collabo pẹ̀lú àwọn oríṣiríṣi èèyàn. Wọn ò fún ní award. Ó ṣe jẹ́ pé 17th àná yẹn ló wá fún ní award. Ṣé gbogbo yín connect dot yẹn ṣá? Ẹ jẹ́ kí n ka nǹkan tí mo sọ fún yín. Mo ní, so Mohbad was awarded at the 17th Headies Award yesterday. It is all about publicity and game plan. The same thing tó ń fi ọmọ Mohbad tó fi ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bọ́bá wúkọ́, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀. Bọ́bá kọrin, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀. Tó bá wà nulẹ̀, wọ́n á gbé Pápá Lolo síbẹ̀ just to promote things. Àwítọ́ ọmọ Zimbabwe yẹn, wọ́n ló sọ pé òun àti Mohbad àwọn ti fẹ́ collabo tipẹ́ kí Mohbad tó kú. Ẹjọ́, ta ló mọ̀ ọ́? Ta ló mọ̀ ọ́? Mo rí update yẹn tó sọ pé òun máa tọ́jú ọmọ Mohbad láago mélòó? Ẹ̀yin olórí burúkú, ṣé ẹ ṣe DNA ní tó sọ fún pọ́mọ Mohbad ni? Ṣé ẹ ṣe DNA ni? Let me tell you what happened about that award yesterday.
Can I get water, please?
Yeah, get it. Let me tell you what just happened at the award yesterday. Ṣẹ́rí ẹ tó ní award yẹn is a friend with Baba Jẹ́gẹ́jẹ́gẹ́. Gbogbo àwọn yamayama yẹn. Ṣé ti rí wọn? Is a friend with them. Last minute, ṣé bá rí pé last minute lọ fi ọmọ Zimbabwe yẹn sí. Ọmọ Zimbabwe yẹn, ẹ rí pé last minute, last minute lọ ń gbé pé wọ́n fẹ́ ṣe award. Ṣó ti yé yín? Now that is not the bone of contention. Bàbá Jẹ́gẹ́jẹ́gẹ́ ló wọ̀ kí ẹ pé kán fún Mohbad l'award. Ṣé ń gbọ́ mi ṣá? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Mohbad ni? Mohbad ti kọrin lóríṣiríṣi, Mohbad ti collabo, Mohbad ti ṣoríṣiríṣi nǹkan, ẹ̀ fún l'award. Are they using that award to compensate Ashana? Because Ashana ti sọ́rí lórí interview. Wọ́n ní kóun má sọ̀rọ̀. Àwọn wo ló ní kó má sọ̀rọ̀? Ṣé àwọn tó pa Mohbad ló fi compensate ẹni? Mo bèrè ni o, ṣé àwọn tó pa Mohbad ló fi compensate ẹni? Because why awarding Mohbad even while Mohbad was doing well in his life? Ẹ fún Mohbad l'award.
Olórí burúkú bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ tó ṣẹnu fífẹ̀ bí òbòyá àgbà, bẹ́nu ẹ ṣe rí, lẹ́pọ̀n ẹ ṣe rí, àtẹ̀jẹ́ pọ́ lẹ́pọ̀n. Ó fò kiri lánàá. Award wo lẹ fún? Àdúrà, ìwọ náà lọ síbẹ̀, ó lọ gba award. Ó mà ṣe o. This is the boy tó yẹ pé ojú ẹ̀ ni Mohbad ṣe kú. Ojú ẹ̀ ni Mohbad ṣe kú. Peanut tó ń fún ẹ, àdúrà, kò jẹ́ kó sòótọ́. Paul said, and I quote, ìgbà tí Paul ṣe interview pẹ̀lú bàbá, pẹ̀lú Daddy Freeze, ó lóun ò mọ̀ pé nǹkan tó ṣe Mohbad máa lead sí kú. Paul said Mohbad sọ a lot of things fáwọn. Up to today, Paul ò sọ nǹkan tí Mohbad sọ fún wọn. Paul ò sọ nǹkan tí Mohbad sọ fún wọn. Ṣé compensation ni àbí wọ́n fi kan gbà kan lọ́wọ́ bàbá Mohbad ni? Wọ́n pa Mohbad, wọ́n fọmọ Tanzania rọ́pò. Ṣe fẹ́ gbọ́? Kò sí bẹ́ẹ̀ ṣe lè play orin ọmọ Tanzania, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé ọmọ Tanzania wá síwájú wa, kò lè work o. Ìgbà díẹ̀ ni. Ṣé agreement tẹ sign nìyẹn? Agreement tẹ sign yẹn, ó máa last, ó máa tó kù. Tó bá máa fẹ́ láyé, jẹ́ kó fẹ́, má jẹ́ kó fẹ́ because of something, jẹ́ kó fẹ́ naturally ni. It's stunt, PR stunt ni. Ẹ lọ gbé ọmọ Mohbad. Why tẹ́ ẹ fi ọmọ Mohbad sáàárín gbogbo nǹkan? Ṣe é ṣí èrè ni? Ṣọ́ sọ fún ipò ọmọ Mohbad ni? Ẹ jẹ́ ká ṣe DNA náà náà. Èèyàn ò tí ì ṣe DNA. Olórí burúkú yín, tẹ́ bá máa kọ́ Mohbad sàn, ṣe ya wèrè ni? Ibi la mo ò tí ì wá ṣe ṣó fún gbogbo yín. Ó dijọ́ tán bá ṣe DNA, tí ayé gbogbo àwọn tó dé wá di DNA, tí ayé gbogbo yín ò bá fẹ́ bàjẹ́, ẹ bọ́ta kẹ́ wá manipulate DNA yẹn. Ẹ bọ́ta kẹ́ wá manipulate ẹ bẹ́ẹ̀ ṣe manipulate autopsy. Ẹ bọ́ta kẹ́ wá manipulate ẹ. Èmi gan dúró dè yín. Dídákẹ́ mi, mo dúró dè yín. Ẹ wá pa Mohbad, ẹ wá fẹ́ máa gbọ́ ọmọ Tanzania, kò lè work. Ah, peace soup mi ló ń mu. Nǹkan tó ṣe ṣe wá ń pepper soup báyìí. Abẹ́ gbọ́ mi. Wọ́n wá ní immobilization ló lọ gbà word. Ẹ jọ, àwọn wo ni immobilization? Mo rẹ́dúrà olórí burúkú ògúnfe white, ìwọ náà tẹ̀lé wọn lọ. Ẹ̀yin ìgbẹ̀yìn ò máa lè dá o. Sórí ibi táwọn ò ti jọ mí lójú, ògúnfe white, ìgbà tó ti lọ ń sùn kiri, o ò nílé bó ṣe wà yẹn, wàá tọrọ jẹ, wàá tọrọ mu, wàá tún lọ sùn kiri. Ìwọ náà tẹ̀lé wọn, sọ pé wọn náà immobilization. Ikú mà dóró. Ṣẹ́yìn mo ti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣẹ́rí justice for Mohbad, it is not about ipe à ń wá justice nìkan, àbí kò yé yín? It is not about ipa à ń wá justice nìkan. Ẹ fi kọ́gbọ́n. Tó bá ń fura one minute lẹ́gbẹ̀ẹ́ tó ń fẹ́ àbí family ẹ, cut them off. Àbí kò yé yín? Ẹ bá mi cut wọn off. Olórí burúkú ló pọ̀ nù gbogbo wọn. Òun ló dífá fún ìyá Mohbad, olórí burúkú awáyé má ṣe rere, abiagba. Ó lọ ń jẹja alátẹnujẹ. Ẹ má gbàgbé pé ìyá Mohbad said, and I quote, "Wùnmí, mo ò tí ì dá ẹ o." King White, I can see all your manipulation. King White, ò jẹ́ ń lé orò, jẹ́ ń lé egún. Wàá gbà lọ́wọ́ olùlẹ̀ nation, wàá gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ìwọ ló ń tàṣànà, àbọ̀ mẹ́pọ̀ ń tàṣànà. Mi tí ìráyè tiẹ̀, King White. Ìjọ tí mo bá gbé ṣù ẹ wá, wàá sá lọ. Àní mo bí gbogbo yín ní sẹ́, àwọn wo ló form immobilization yẹn? Because mi ì anybody nínú immobilization. Àwọn wo ló form ẹ̀? Ṣé King White náà, torí àtẹnujẹ King White olórí burúkú, ó dàbí ewúrẹ́ tó ń yàgbẹ́. Ìwọ náà lọ sórí stage, King White. Ta ló fi ẹ́ ṣe ajá lẹ́kọ̀ọ́kọ̀ fún àṣànà? Ta ló ní kó máa protect àṣànà? Gbogbo yín lè máa ṣánkú àfi tẹ́ ẹ̀ bá mọ̀. King White, I know you know a lot.
I know you know a lot. Come out and make a show and tell me you don't know a lot. Kí wá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. King White, I know you know a lot. But àwa ṣe show pé BJ parọ́ mọ́ ẹ, ò mọ̀ nǹkan kan. You know a lot. Hey! Ṣé mo sọ fún yín? Kí ni mo sọ? Mo sọ fún yín pé Edis yẹn, they have used Ìyá Mohbad and Dura the second time. Wọ́n ti use wọn, wọ́n tún ti dump wọn. Let me tell you what happened at the award. Ẹ listen kí n ṣàlàyé fún yín. The plan was, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí n sọ plan nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n sọ fún ìyá Mohbad àti Àdúrà pé tó bá ṣe fídíò bí tó ti lọ jẹja yẹn. Ẹ máa gbọ́ o. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo ń sọ fún yín o. Ẹ jẹ́ kí King White bọ́ta kó sọ pé mo parọ́. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn fún yín. Ṣe mọ́jọ́ tó lọ jẹja, olórí burúkú ìyá Mohbad. Ẹjọ́, ta ló fún ṣaṣangele ní gòwèrè tó lò yẹn náà? Ṣé go slow náà ti ra gò yẹn fún ni? Ta ló fún ní gò yẹn tó wọ kaba children náà? Ẹ jẹ́ sọ fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó sọ fún wọn fún yín o. Wọ́n sọ fún Àdúrà àti ìyá Mohbad ipe tó bá lọ ṣe fídíò tó ti lọ jẹja yẹn, ṣe ń gbọ́? Wọ́n ní wọ́n máa fún Àdúrà ní platform ní Edis láti lè promote ara ẹ̀, láti lè kọrin, láti lè showcase ara ẹ̀ fún the world. Ẹ mú sọ́wọ́. Now, ṣe rí speech tí olórí burúkú Àṣànà give yẹn? Àdúrà lọ ti sọ pé ó máa give speech yẹn. Wọ́n wá sọ pé Àdúrà máa kọrin ní Edis. That was the promise. Ẹni kan bọ́ta kan sọ pé mò ń parọ́, kò ní dá fún gbogbo wọn. Bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́. The promise was tó bá ṣe fídíò bí tó ti lọ jẹja yẹn, tó ti jẹyán, wọ́n ní kó plan kó fi wọn gbogbo yín pọ́ ti parí ìjà. Reluctantly, Ìyá Mohbad did not want to make that video. I have to be honest. But they told her pé ṣo mọ̀ pé Mohbad ti kú, wọ́n dẹ̀ fẹ́ gbàdúrà sókè. Now, ẹ ṣe fídíò yẹn tẹ́ bá ti ṣe. Ṣe ń gbọ́? They manipulated them. It's just unfortunate. Because wọ́n ti fún ìyá Mohbad lóríṣiríṣi opportunity láti tell the world what happened. But I don't know why she's been manipulated with peanuts. Ẹ máa gbọ́ o. Wọ́n wá promise Àdúrà pé tó bá lè support everything tó ń ṣẹlẹ̀, as in kan ṣe fídíò kan rí pé gbogbo wọn wà ní inú ìfẹ́ kan. Wọ́n ní tó bá dé orí ibẹ̀ yẹn lánàá yẹn, wọ́n máa jẹ́ kàdúrà speech tí Àṣànà give yẹn, Mohbad, Àdúrà lọ́nà máa sọ according to Àṣànà àti nǹkan tó sọ fún ìyá Mohbad. Wọ́n dẹ̀ sọ pé Àdúrà tí wàá lo ibẹ̀ yẹn as opportunity láti kọrin, láti put ara ẹ̀ to the world. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ní gbogbo plan yìí o. Ẹ bá wa bí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, kí ni interest ẹ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe yìí? Ẹ jẹ́ kí n máa sọ lọ so that people can see his song. Àwọn èèyàn á lè rí bó ṣe ń kọrin, wọ́n á lè rí pé òun náà wà talented bí Mohbad. Àdúrà dẹ̀ ti gbàgbé pé mo máa ṣerun mi bíi tàbẹ̀kẹ́, tó o bá lórí tó dàbí tàbẹ̀kẹ́ kò lè jọra wọn. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó dé orí stage, Àṣànà náà fún ní mic. Àṣànà jẹ́ kó fàdúrà mic yẹn kò fún. Ẹ̀rí gbàdúrà ò kọrin bẹ̀ yẹn rárá. Àbí ṣàdúrà kọrin? Meanwhile, promise tó fún wọn ni pé ó máa kọrin bẹ̀ so that a lè showcase talent ẹ̀ fún gbogbo àwọn èèyàn. But wọ́n tún use wọn, wọ́n tún dump wọn. Ẹni sùúrù ń bọ̀. Yes, okay.
Tí mo sọ yẹn yín. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Why are they using these people? Why tí Àdúrà àti ìyá Mohbad ò lè sọ truth wọn? Ṣe pé mo sáré mo update lọ́sàn-án yìí tí mo sọ pé it is all a game work plan ni. Ó ti ní nǹkan tí mo ti gbọ́ ni. Ṣe pé bá ṣe ń yọ́ só la ṣe máa ń yọ́ gbọ́. That Edis was planned. It was Àdúrà that was supposed to talk. Kó dẹ̀ kọrin. Ẹ̀rí pàdúrà múra tán ni. Ó fẹ́ showcase ara ẹ̀. But unfortunately, Àṣànà tún use wọn, ó tún dump wọn. Àdúrà, ìyá Mohbad. Bíbélì ní say your truth and let your truth set you free. Ìyá Mohbad àtàdúrà, nǹkan tí mo mọ̀, ẹ mọ̀ pé mo mọ̀, kò bá dá, kò bá dá, kò sẹ́ni tó ní kẹ́ support bàbá Mohbad. Kò bá dá kẹ́kọ̀ọ́ rárá lọ sọ nǹkan tẹ́ mọ̀, ìyá Mohbad. Àdúrà, I'm always telling you this. Wọ́n fi Mohbad rọ́pò ọmọ Tanzania yẹn ní Àdúrà. Kàkà kan promote ẹ, ọmọ Tanzania ló máa promote Àdúrà. Ó ti gbàgbé pé lórí burúkú ṣẹpẹtẹ́rì, ó ní sold out sọnù. Ìwọ sọ pé ó sold out. Ìwọ ṣe fíbi tó ti sold out ní Manchester wọn wá. Ta ló fẹ́ wá wù ẹ́? Lórí burúkú èèyàn ló máa bọ́ta wá wù ẹ́. Ṣe bọ́dọ̀ sold out ní UK fíbi tó mo challenge ẹ. Fi sold out ẹ̀wọ̀n mi ní Manchester. Wọ́n bí ẹ dáná. Àwọn wo ló fẹ́ wá wù ẹ́? We are not jobless in Manchester. We are not jobless. Eré wo gan ló ṣe? Eré tó ti lulẹ̀ tí ó dùn. Ẹ wá ń parọ́ kiri. Ògbére sórí YouTube gan ò tí rẹ ni wò. Ìwọ ni o ti wọ 350 million. Nǹkan tó ti ẹ̀dá wọn lẹ̀. Ó ló ti wọ 350 million. Àní sold out tẹ́ ń pariwo kiri yẹn. Ẹ̀yin wèrè blogger. Ṣèbó náà lẹ ṣe party ní last week tó yẹ pé blogger party ni. Ẹ̀kọ́ ń tanra yín. Ṣe fẹ́ gbọ́ kí gbogbo ayé celebrate yín sẹ́, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Kí gbogbo ayé celebrate yín, ibi la máa wà náà. Mi tí ì fẹ́ ṣe show. Mo ń dúró níjọ́ tí máa lẹ́nu ọ̀rọ̀ láti ṣe show ni. Abẹ́gbọ́, wọ́n náà sold out. Adé, mo fẹ́ rí evidence ibi tẹ́tí sold out ní Manchester. Sold out. Ọtí ìwéré gidi. Kí ló fẹ́ kọ́ wọn ní eré náà? Yàmàyàmà ìdọ̀tí pàǹtí ẹ̀wà olóòórùn olòṣì. Mo ń sọ lẹ́ni tó bá wùn kẹ́kọ̀ọ́ tiẹ̀. Ṣé wọ́n pé mi ti kọjá ẹni tẹ́ máa dẹ́rùbà? Mo ti kọjá yẹn. Èmi sọ sẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ń sọ fún yín pé òun kọ́ ni Gistlover. Mo ń sọ fún yín pé ẹni tó kọ́kọ́ ń ṣe Gistlover tó gbé story ẹ̀ ń gbà yẹn, tó gbé story pé Sùlẹ́lẹ́ ń do, tó gbé story òun àti Dino Melaye jáde, ṣe ń gbọ́? Ẹni tó jẹ́ Gistlover yẹn gbà yẹn, ó dùbúlẹ̀ àìsàn, kò mọ ẹni yẹn lóòótọ́. Ṣé rí Gistlover ìsìn òun tó ń tó díkẹ́ àti ẹnì kẹta, àwọn tọ́jọ́ operate ẹ̀ nìyẹn. Èmi ń sọ fún yín sẹ́, èmi wá ń sọ fún yín pé tó bá yẹ pé kò mọ̀ ń pa Gistlover sẹ́, kí ló dé tí Gistlover ò fún wa ní story ọmọ Zimbabwe? Because mi rẹ tó fẹ́ ṣe wedding ní Nàìjíríà kọ́ ti ṣe wedding yẹn gan, Gistlover á gbé story wọn. Gbogbo time tó fi ṣe wedding ọmọ ẹ̀, àárín kankan. Gistlover ò busy rárá. Page Gistlover ó àárín update kankan bẹ̀ ìtorí Gistlover busy, ó ń ṣègbéyàwó ọmọ. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé ṣe rí Nàìjíríà, Nigerians are wicked o. They are very, very wicked. Wọ́n mọ òótọ́. Ẹ jọ, ṣé yàn kọ́kọ́ ṣe arithmetic yẹn ṣá? Ok, ṣé Tanzania lọmọ yẹn? Oh, Tanzania ni. Ẹ má bínú. Tẹ́mu aṣọ à ń sọ pé this Zimbabwe. Ṣé Tanzania ni? Ẹ má bínú. Kí tí wọ́n á ṣe pé Zimbabwe, Tanzania ni. Oh.
Ìyá Mohbad, ṣó ń gbọ́? Wọ́n fi kan gbà kan lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n fi kan rọ́pò kan fún ìyá Mohbad. Ibi tí gbogbo ti máa mọ̀ ẹ́ pé, ah, Ìyábọ̀ Òjó máa wicked o. Ẹ máa gbọ́ o. Ẹ rántí ìgbà tàdúrà kọ́kọ́ gbé orin kan síta? Ṣe rántí? Ìyábọ̀ Òjó sáré gbé sórí wall ẹ̀, ó ní kán lọ follow Àdúrà, kan máa gbọ́ orin ẹ̀. Kò gbé kíní yẹn síbẹ̀ ju 2 days lọ. Abẹ́ gbọ́ mi. Kí ló dé tó bẹ̀rẹ̀ sí ní promote ọmọ Tanzania sìn tí ò promote Àdúrà? Ṣèbóun náà ti sọ lórí péjì ẹ̀ rí pé Àdúrà mo rí kọ. Ṣe ti notice nǹkan kan tí mo mọ̀ nípa Nigerians? Ẹ lè rí wọn kán celebrate nǹkan tó dáa. Nǹkan burúkú, ìkà, ìwà àbàjẹ́, òun ló máa celebrate. Ẹ wo lórí burúkú bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ Paul, ó dàbí ilẹ̀kùn dánfó tó ti yẹ̀, ó dàbí ilẹ̀kùn dánfó tó ti yẹ̀. Olórí burúkú, ó ṣẹnu yẹ́gẹ́yẹ́gẹ́, ó parí, ó dàbí wèrè. Àbí kan tí mo sọ yẹ yín? Àní mò ń béèrè níṣẹ́, kí ló dé tá a rí wedding ọmọ Ìyábọ̀ lórí Gistlover? Àdúrà, Àṣànà tún ti use ẹ, ó tún ti dump yín. Mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Ipe Mohbad ló lọ́mọ yẹn. Ah, mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Mo fẹ́ wo ibi tẹ́ ti fẹ́ ṣe díẹ̀ nìyẹn. Tọ́mọ wa sọ fún wa pé Mohbad ló lọ́mọ yẹn sẹ́. Àṣànà, Mohbad kan ló lọ́mọ, and you know that. Àbí kan tí mo sọ yẹn? Wọ́n ṣà ń gbé ọmọ yẹn, wọ́n ń gbé wá sójú wa. Ẹ wò gbà tó ń give speech náà, our son, our son. Ṣọ́rọ̀ Àṣànà jọ yín lójú ni? Ẹ má jẹ́ kó jọ yín lójú. Àbí inú interview kọ́ làṣànà ti sọ fún wa pé wọ́n gbé ọmọ sínú ọ̀rá, wọ́n gbé ọmọ sínú nylon bag? Inú interview kan ló ti sọ fún wa pé bàbá Mohbad òun pé "Daddy, daddy, kí ló ń tẹ̀ ń bínú sí mi?" Ìgbà tá a máa play voice ẹ̀, èpè mà ló gbé bàbá ṣẹ́. So irọ́ wo ni ò lè pa? Mo ń béèrè lọ́wọ́ yín ni, irọ́ wo ni ò lè pa? Mo ń bọ̀ o, ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀, ẹ ṣáà ní.